Ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé. Ẹ̀yin lẹ̀ ń tọ́jú wa, ẹ̀yin lẹ̀ ń ṣàánú wa, ẹ̀yin ni dókítà ayé àwa o, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé. Ẹ̀yin lẹ̀ ń tọ́jú wa, ẹ̀yin lẹ̀ ń ṣàánú wa, ẹ̀yin ni dókítà ayé àwa o, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé. Ẹ̀yin lẹ̀ ń tọ́jú wa, ẹ̀yin lẹ̀ ń ṣàánú wa, ẹ̀yin ni dókítà ayé àwa o, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé. Ẹ̀yin náà máa kọrin yẹn láti yin Olúwa. Ayérayé ẹ ṣé o, ayérayé ẹ ṣé. Ẹ̀yin lẹ̀ ń tọ́jú wa, ẹ̀yin lẹ̀ ń ṣàánú wa, ẹ̀yin ni dókítà ayé àwa o, ayérayé ṣé o, ayérayé ẹ ṣé bàbá o, ayérayé ẹ ṣé, ayérayé ẹ ṣé. Ọlọ́run ògo ni forúkọ yín. Bàbá ayérayé, ẹ gba ọpẹ́ wa o. Ọlọ́run tó tún mú wa rí oṣù tuntun, ọjọ́ kìíní oṣù kẹfà, ògo mà ní fún yín o. Ọlọ́run tó dára, Ọlọ́run tó pé wa, Ọlọ́run tó tóbi, ìyìn rẹ ni yóò máa wà ní ẹnu àwa. Ìyìn rẹ ni yóò máa wà ní ẹnu àwa o. Olúwa dára sí wa ní gbogbo ọ̀nà láyé. Ìyìn rẹ ni yóò máa wà ní ẹnu wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Bí irun orí wa tó bá jẹ́ kìkìdá ahọ́n kò tó láti yìn yín o. A wí pé ẹ ṣeun Olúwa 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 o. Ọlọ́run ẹ gba ọpẹ́ kẹ́ gba ìyìn. Àwa sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọjọ́, ọ̀pọ̀lọpọ̀ oṣù, ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́ẹ̀mú kálò láyé. Ẹ lọ́rẹ̀ ẹ̀mí wa nínú ọlá, nínú ọlà, nínú ọrọ̀, nínú ìfẹ́ yín. Ògo ni fún yín Olúwa o. Lórúkọ Jésù Olúwa wa, àmín. A kí wa pé a kú oṣù tuntun. Bí mo ti ṣe gbàdúrà, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ oṣù lórí ilẹ̀ ayé. Ògo ni fún Olúwa o. Ojúmọ́ òní tó mọ́ fún wa yìí, ojúmọ́ ayọ̀ ni o. Oṣù tuntun yìí, oṣù ayọ̀ ni o. Agbára Ọlọ́run yóò fa ire wá, yóò mú ire tẹ̀ á lọ́wọ́, yóò fa ire wọlé. Àdáwọ́lé wa, ìwọlé wa, ìjáde wa, ayọ̀ ni ó jẹ́, ni ó já sí lórúkọ Jésù. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ òní ni òpin àṣẹ Ọlọ́run fún àwa ènìyàn. À ń rí nínú ìwé Tímótì kìíní, orí kìíní ẹsẹ̀ 5. Ó kà báyìí wípé ṣùgbọ́n òpin àṣẹ náà ni ìfẹ́ láti inú ọkàn mímọ́ àti ẹ̀rí ọkàn rere àti ìgbàgbọ́ àìṣẹ̀tàn. Òpin àṣẹ náà fún àwa ènìyàn. Ẹ jẹ́ kí n sáré ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ yìí ní abẹ́ ìsọ̀rí mẹ́ta. Ìsọ̀rí àkọ́kọ́, ó ní àlàyé lórí òpin àṣẹ Ọlọ́run fún àwa ènìyàn. Ìsọ̀rí èkejì, ó ní àwọn ìsun òpin àṣẹ náà fún àwa ènìyàn, ìsun tó ti ń wá. Ìsọ̀rí ẹ̀kẹta, ó ní àbájáde pípa òpin àṣẹ náà mọ́ fún àwa ènìyàn. Ó ti dára fún wa. Ní abala àkọ́kọ́, abala ìsọ̀rí àkọ́kọ́, àlàyé lórí òpin àṣẹ Ọlọ́run fún àwọn ènìyàn, dádì àti mọ́mì. Àṣẹ Ọlọ́run tí Ọlọ́run pa, ọ̀yá a lè wí pé òfin mẹ́wàá, ìdájọ́ àti ìlànà, dádì, gbogbo ẹ̀ pátápátá ìfẹ́ ló, òpin rẹ̀ pátápátá ní ìfẹ́. Òpin, ó ní ṣùgbọ́n òpin àṣẹ náà ní ìfẹ́. Ìfẹ́ yìí wá wà ní abala méjì, ìyẹn tó jẹ́ ti Ọlọ́run. Òpin àṣẹ tọ́lọ́run ń béèrè lọ́wọ́ wa, ó ní ìfẹ́. Òpin àṣẹ tọ́lọ́run ń béèrè lọ́wọ́ wa ní ìfẹ́. Nínú ìfẹ́ láti lè fi Ọlọ́run hàn fún ẹlòmíì tó sọ pé ó sọ Ọlọ́run sí. Ẹ gbọ́, ìfẹ́ yìí pa abala méjì ní. Ìfẹ́ àkọ́kọ́, gbogbo òfin pátápátá, abala tá a bá pín òfin sọ́nà méjì, abala àkọ́kọ́ ó dúró lórí nínífẹ̀ẹ́ sí, fífi gbogbo ọkàn wa, gbogbo ipá wa, gbogbo agbára wa fẹ́ Olúwa Ọlọ́run wa. Ó ní àkọ́kọ́. Òfin kejì láti mẹ́fà, nọ́mbà 6, ìkẹfà sí kẹwàá, ó dúró lórí fífẹ́ ọmọnìkejì wa bí ara wa. Òpin àṣẹ Òpin àṣẹ Ọlọ́run náà nìyẹn. Gbogbo la fi sọ wípé ìfẹ́ ó jẹ́ àkójá gbogbo òfin, àkójá gbogbo ẹ̀. Òpin àṣẹ Ọlọ́run fún sí àwa ènìyàn, ó ní ìfẹ́, ìfẹ́ sí Ọlọ́run tàbí ìfẹ́ sí ènìyàn. Ọ̀tọ̀ ní ìfẹ́kúfẹ̀ẹ́ o, ọ̀tọ̀ ní ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ọ̀tọ̀ ní ìfẹ́ òsì, òfin, ìfẹ́ ajá. À ń sọ nípa ìfẹ́ tọ́lọ́run béèrè, ìfẹ́ tọ́lọ́run. Níní ìfẹ́ Ọlọ́run, fífi gbogbo agbára, gbogbo ipá wa fẹ́ Ọlọ́run àti fífẹ́ ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa. Mo bọ́ sí abala kejì. Èyí ni àwọn ìsun òpin àṣẹ náà fún àwa ènìyàn. A ti sọ fún wa pé ìfẹ́ ni, ìfẹ́ sí Ọlọ́run àti ìfẹ́ sí èèyàn, but ńbo ló ti ń wá? Ṣé èèyàn kankan lè rí sá báyìí ni? Òpin ìsun mẹ́rin ni, ẹ̀ẹ́dẹ̀ mẹ́ta ó ní. Ìsun àkọ́kọ́ ni ìgbàgbọ́ àìṣẹ̀tàn. Ìsun ẹ̀kejì ni ẹ̀rí ọkàn rere. Ìsun ẹ̀kẹta ni ọkàn mímọ́. Dádì àti mọ́mì, ìgbàgbọ́ àìṣẹ̀tàn nínú Jésù. Ìyẹn ni pé ìgbàgbọ́ tó ṣe pé ó ronú pìwàdà, ó fàyè ẹ̀ fún, ó sì gbẹ́kẹ̀lé. Ìgbàgbọ́ tó ṣe pé kì í, ó dúró nínú ẹ̀kọ́ ìwà mímọ́. Ìgbàgbọ́ tó sì tún ń pa ẹ̀rí ọkàn, ẹ̀rí ọkàn rere tí ń pa á mọ́. Ìgbàgbọ́ tí ò lu ẹ̀rí ọkàn rẹ̀ pa. Ìgbàgbọ́ ìkẹta ni irú ìgbàgbọ́ yìí, ìgbàgbọ́ àìṣẹ̀tàn, ìgbàgbọ́ ojúlówó nìyẹn. Ìgbàgbọ́ tó ní í ṣe pẹ̀lú ẹ̀rí ọkàn rere. Ìgbàgbọ́ yìí ní ń bí ìwà mímọ́. Láti inú ọkàn mímọ́ ní ń bí ọkàn mímọ́. Láti inú ọkàn mímọ́ yìí, ó ní ìfẹ́ bẹ́ẹ̀, ìfẹ́ tọ́lọ́run béèrè tí máa ń wá. Ó wá túmọ̀ sí wípé èèyàn ò lè ní ojúlówó ìfẹ́ tí à ń sọ yìí láì jẹ́ pé èèyàn gbàgbọ́, tí èèyàn gbọ́ ojúlówó ìgbàgbọ́. Ìgbàgbọ́ àìṣẹ̀tàn, ẹ̀rí inú ọkàn rere àti ọkàn mímọ́ ní ìsun rẹ̀ láti lè ní ìfẹ́. Ìfẹ́ kò sí nínú ẹ̀sìn, oní ìgbàgbọ́ ló wà o. Nínú ìgbàgbọ́ ló wà. Àìsí nínú ẹ̀sìn pé ìfìdímúlẹ̀ pé ìfẹ́ ò sí nínú ẹ̀sìn ni àwọn èèyàn fi ń pa èèyàn nítorí ẹ̀sìn. Làwọn nítorí pé kò sífẹ̀ẹ́. Tó bá ìfẹ́ bá wà, yóò jọ wọ́n lójú, yóò ká wọn lára. Ẹ̀mí ènìyàn kò ní, yóò wúwo láti pa. Ṣùgbọ́n nítorí pé ẹ̀sìn ò fúnni nífẹ̀ẹ́, ẹ̀sìn ò fúnni nífẹ̀ẹ́, inú ìgbàgbọ́ àìṣẹ̀tàn, ẹ̀rí inú ọkàn rere àti ọkàn mímọ́, èyí tí ẹ̀mí mímọ́ máa ṣe inú ayé ẹni tó bá fayé ẹ̀ fún Jésù, ó nífẹ̀ẹ́ tí ń wá. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni àbájáde pípa òpin àṣẹ náà mọ́ fún àwa ènìyàn. Nígbà tí èèyàn bá lè pa òfin àṣẹ yìí, ìfẹ́, téèyàn lè nífẹ̀ẹ́ Ọlọ́run tó sì nífẹ̀ẹ́ ènìyàn gẹ́gẹ́ bí ara rẹ̀, ohun tó ṣẹlẹ̀ ni pé Olúwa ó tọ́ wa. Ohun tó ṣẹlẹ̀ ni pé Olúwa ó máa bá gbé. Ohun tó ṣẹlẹ̀ ni pé Olúwa ó finú rẹ̀ ṣe ibùgbé. Olúwa ó máa tọ́. Ǹjẹ́ ẹ ṣetán láti nífẹ̀ẹ́ yẹn báyìí? Ẹ gba ìgbàgbọ́ àìṣẹ̀tàn. Ẹ ní ẹ̀rí pé ń pa ẹ̀rí inú ọkàn, ẹ̀rí ọkàn rere mọ́. Lóòótọ́ ẹ̀rí ọkàn yàtọ̀ sẹ́mìí mímọ́. Ẹ̀mí mímọ́ sì ju ẹ̀rí ọkàn lọ. Ṣùgbọ́n ẹ̀rí ọkàn, ẹ̀mí mímọ́ yìí parun nítorí wípé bí iná ojú ọ̀nà tí máa ṣe àpẹẹrẹ fún àwọn atukọ̀, àwọn awakọ̀ ni ẹ̀rí ọkàn jẹ́. Torí náà ìgbàgbọ́ àìṣẹ̀tàn yẹn gbọ́dọ̀ mú dáadáa. Ẹ̀rí ọkàn rere bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni ọkàn mímọ́ ó ti dára fún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo gbàdúrà fún yín láàárọ̀ yìí wípé lórúkọ Jésù, bí òní ti jẹ́ ọjọ́ kìíní, ọjọ́ kìíní oṣù kẹfà, ire kó wọlé tọ̀ yín, àánú kó wọlé tọ̀ yín. Lórúkọ Jésù, mo bless ayé yín, orí yín, ìrí yín. Mo bless ẹ̀, káàánú ó dàpọ̀ mọ́. Ọwọ́ yín, ẹsẹ̀ yín, káàánú ó dàpọ̀ mọ́. Orúkọ yín, káàánú ó dàpọ̀ mọ́. Oṣù kẹfà yìí, Ọlọ́run kó dàpọ̀ mọ́ fún yín. Ní orúkọ Jésù, kó fa ire wọlé fún yín, kó fa ire wọlé fún yín. Wọn ò ní kó bá yín o, ẹ ní kó bá yẹn o. Wọn ò ní dáràn sí lọ́rùn o, ẹ ní wọnú ìdààmú o, ẹ ní wọnú wàhálà o. Àdáwọ́lé yín yóò yọrí sí rere. Ìmọ̀ ọ̀tá ò ní jọ lórí yín lórúkọ Jésù Olúwa wa.